Ṣẹ́rí Ṣakí àtàláàfin, kò sẹ́ni tó lè yà wọ́n o, kò sẹ́ni tó lè yà wọ́n o. Èmi máa ń sọ Ọ̀kẹ̀rẹ̀ àtàláàfin, bàbá kan náà ló bí wọn. Tèmi tún wá yàtọ̀, tèmi tún yàtọ̀. Ìyá tèmi ọ̀bọ̀n Aláàfin tún ni.
Ọba di méjì, ọba Ọ̀kẹ̀rẹ̀ ẹ̀lú ṣẹṣẹ ọ̀dọ̀ rẹ̀, àró àró ṣẹṣẹ ọ̀sẹ̀ lù nìyẹn kan àyà àdó ṣẹṣẹ ọdún lọ pé bala àfin tán Ọlábísí ọmọ Láwọ̀yìn.
Lọ́yọ̀ọ́, àwọn làkà olókùúta, àwọn ìyá mi nìyẹn. Ńjọ́ tí mo kọ́kọ́ wá sí Ọ̀yọ́, ẹ dákun dákẹ́ amúlẹ́gbẹ́, ńjọ́ mo kọ́ wá sọ́yọ́, àwọn tó bá wà ńbẹ̀ wọ́n á gbọ́ nǹkan tí mo sọ yìí. Gbàtà mo fẹ́ jẹ ọba Ṣakí, mo fẹ́ jọ Kẹrẹ, mo kọ́kọ́ lọ sọ́dá láàfin. Kọ́lọ́n bá foríjì ààrẹ mùsùlùmí Àríṣekọ́lá, ó ní kí n lọ rí Aláàfin, mo wá lọ bẹ́ẹ̀. Ẹ dákun, ẹ tẹ́tí sọ̀rọ̀ tó ń sọ yìí. Mo wá lọ síbẹ̀, mo kọ gbogbo Aláàfin ní pé báwo ni mo ṣe tọ́ sí oyè Ọ̀kẹ̀rẹ̀. Mo wá kọ́, ó wá wò pé àwọn àti Tìjàní Abímbọ́lá. Mo wá sọ fún mo ní àwọn Ṣakí ti sọ Lámídì àti Tìjàní ló jà, Ọ̀kẹ̀rẹ̀ àtàláàfin ò jà. Ó ní ẹ̀ báwo mo ṣe sọ bẹ́ẹ̀? Mo ní àwọn bàbá wa sọ fún wa wípé Aláàfin kan wà, ó fún Dáúdù bàbá wa kan lẹ́sìn funfun. Lámídì mo ń sọ bẹ́ẹ̀ fún o, Aláàfin tó lọ yẹn mo ń sọ bẹ́ẹ̀ fún. Mo ní wọ́n wá fún ní ẹṣin funfun. Mo ní ṣùgbọ́n ẹ̀yin Ọ̀yọ́ ẹ̀sìn yẹn ẹ ti fi ayọ̀ bàjẹ́. Kí ló sọ yẹn lẹ́nu? Mo ní kábíyèsí o, kábíyèsí o. Ó ní báwo ni mo ṣe mọ̀ pé wọ́n fi ayọ̀ bà ẹ̀sìn yẹn jẹ́? Ẹ̀sìn yẹn wọ́n ní láàárọ̀ láàárọ̀ wọ́n máa mu ògógóró 5 litres gallon kan. Ó wá di ọjọ́ kan, ẹ̀sìn yẹn wá já láti Ṣakí, ó wá padà sọ́yọ́. Mo fẹ́ kẹ́ mọ nǹkan tí mo sọ yìí. Aláàfin wa pè aṣẹ́yìn, a ò rí ẹṣin Ọ̀kẹ́rẹ́ tó kọjá ni. Ó yá kíá, ẹ wá mú padà wá sí Ṣakí. Àwọn aṣẹ́yìn ló mú ẹṣin yẹn padà wá sí Ṣakí. Ìyá tó dá tó bí wa àwọn Ọ̀kẹ́rẹ́ lu Ṣakí, ìyàwó à ń pe ìyá yẹn ní Èjìlọ́lọ́. Èjìlọ́lọ́ ló bí Akínbẹ́kùn tó kọ́kọ́ jẹ́ Ọ̀kẹ̀rẹ̀ ìlú Ṣakí. Èjìlọ́lọ́ yẹn ọmọ Busadi bí tí wọ́n ń pè nǹkan jíǹsì. Aláàfin máa ń pè mí ní pé ẹ ọmọ bàbá ni mí, màá lò ọmọ bàbá lẹ́yìn náà, torí ìyá àti iná ọmọ bàbá ni. Tí wọ́n máa ń kí Abímbọ́lá Akeem Ọwọ́adé ẹlẹ́wàjú, tí wọ́n bá ń kì, tí wọ́n bá ń kì, orúkọ tó máa ń fi ń kì mí ń dákọ̀ orúkọ bàbá náà ni. Àbẹ́ ẹ̀kọ́ jẹ́ yín Ọ̀yọ́, sórúkọ bàbá ni àbí orúkọ bàbá kọ́? So ẹnìkan ò lè sọ fáwọn Ṣakí pé ọmọ bàbá ni wá. Ẹ ti gbọ́dọ̀ tó ń sọ yẹn. Ṣe rí bákan náà lájọ wà, we are together. Àwọn èèyàn ní pé àwọn èèyàn ti sọ̀rọ̀ sí mi lẹ́nu àná sédìí o. Ìyẹn ni mo ṣe ń sọ nǹkan tí mo ń sọ yẹn. Àwọn kan tọrọ òye tí wọn ò ní mọ̀, tí wọn mọ nǹkan tó ń ṣe, wọ́n ní Ọ̀kẹ́rẹ́ sì máa lọ pàdé Aláàfin lọ́nà. Kò yé wọn ní. Kò yé wọn ní o.
Bàbá tó bí Aláàfin ló bí bàbá tiwa. Ọ̀rànyàn, I can go storyline, history line. Ọ̀rànyàn, kábíyèsí bàbá, gbà tí Ọ̀rànyàn lọ sí ọ̀dọ̀ Onísàbẹ̀, Ọ̀rànyàn is a very strong hearted guy. Ó dẹ̀ fi pé àwọn tó ti fi ìyà jẹ àwọn bàbá àwọn, òun mọ̀ gbọ́dọ̀ òun gbà á, òun á fìyà jẹ wọn padà. Ó lọ sọ́dọ̀ Onísàbẹ̀. Onísàbẹ̀ ní kó wá sí ilé Ògún. Ilé Ògún ni wọ́n ń pe Ṣakí ńgbà yẹn, kì í ṣe Ṣakí. Kò yí àwọn èèyàn, but a fẹ́ kí ẹ jẹ́ kí ẹ jẹ́ ẹ̀yẹ oníkí ẹ jẹ́ kó yé wọn. Ṣakí àtọ̀yọ́ kan náà ní wà.
Ọmọ ìyá lajá òun ọ̀gbọ́n, ọmọ ìyá lẹ́lẹ́dẹ̀ òun mọ̀dò. Gbogbo ọba tí ń bẹ lókè ògùn ló ní Aláàfin, Aláàfin ló ní gbogbo ọba tí ń bẹ lókè ògùn. Ni wọ́n fi sọ fáláàfin làgbà ọba tẹ́yẹ dé ìlú èbò Àkànní ooo.
Ọ̀rànyàn wá wá sí Ṣakí, ó wá sí ilé Ògún. Àwọn bàbá wa sọ fún un pé ọ̀nà yẹn jì, má dára ẹ láàmú, má lọ gbogbo ibi tó fẹ́ lọ yẹn. Ọ̀rànyàn nínú ẹ mọ̀ pé ìyá Ọ̀rànyàn Ìbàrùbá ni o, àwọn Bàrùtí yìí ni o. Ó wá lọ sí Bàrùtí. Kábíyèsí, ẹ lọ rìsáàcì nǹkan tí mo sọ yìí. Ó wá lọ Bàrùtí. Gbà tó dé Bàrùtí, Ọ̀yọ́ ń tẹ ìlú káàkiri ni. Ọ̀yọ́, the first city tọ́yọ́ tẹ̀. Ẹ dákun, ẹ máa gbọ́ mi, ẹ máa gbọ́ mi o. Mo mọ̀ pé màá padà rí ẹ kí lẹ́nu pé social media tó máa fẹ́. The first city was Ọ̀yọ́ Òkúta. Ọ̀yọ́ Òkúta ni wọ́n kọ́kọ́ tẹ̀. Ọ̀yọ́ Òkúta, torí ẹ̀jẹ̀ ń sọ wáyé tí wọ́n ṣe tẹ̀ Ọ̀yọ́ Òkúta. Ìgbà tí Ọ̀rànyàn dé ibẹ̀ yẹn, àwọn èèyàn ìyá rẹ̀ wọ́n á bá sọ̀rọ̀ wípé pé kó má lọ ibi tó fẹ́ lọ yẹn, pé àwọn á fún nílẹ̀ kó dúró sọ́dọ̀ àwọn. Wọ́n dẹ̀ fún nílẹ̀. But you know he's a very adventurous guy. Ẹ lọ find the ọ̀rọ̀ Ọ̀rànyàn, very adventurous. Torí rubbish history táwọn Ifẹ̀ ń sọ yẹn, ìyẹn ń ṣe history wa. It's not our history. Oòduà, Lámúrúdù, wọn ọ̀rọ̀ látàrí lọ́tọ̀ọ̀run níbo wọ́n ti rọ̀? Rubbish history. So ìgbà tó dé, now let me stand. Thank you. Àwọn yẹn wí pé, why should I stand where you are seated? And I'm standing again. Let them, you know, I'm standing again. Àwọn èèyàn Ọ̀rànyàn, ìyá Ọ̀rànyàn ọmọ Lìkì ní Lìkì ní Benin. Eh? Ọmọ Nìkì ni àwọn Yorùbá máa ń pè ní Lìkì. Ìgbà tó wá dé Nìkì yẹn, wọ́n fún nílẹ̀, wọ́n fún nílẹ̀, wọ́n á jókòó síbẹ̀. Ìyẹn ló ṣe tẹ Ọ̀yọ́ Òkúta. Ìgbà tó tẹ Ọ̀yọ́ Òkúta, is very adventurous person. Kò fẹ́ bá àwọn ọmọ ìyá rẹ̀ jà. Ìlú yẹn wá ń gbòòrò sí Ìgbòho. Ìgbà tí ìlú yẹn ń gbòòrò sí, kò dẹ̀ fẹ́ bá àwọn ọmọ ìyá rẹ̀ jà. Ó ní láti move kúrò ńbẹ̀. After ìgbà tó move ló lọ tẹ Ìgbòho. Ẹ̀yin Ìgbòho, I don't care, you have your own history, any history yín, but history ti wa, ohun tó sọ fún wa ni pé ìgbà tó kúrò ní Nìkì, ó.
Wà lọ tẹ Ọ̀yọ́ Ìgbòho. Wọ́n wà ní Ọ̀yọ́ Ìgbòho tẹ́ ń pè ní Ọ̀yọ́ Ilé. Ẹ̀ ń tún pè ní Ọ̀yọ́ Ọ̀rọ̀. Ìgbà tó wá yá, ogun ṣẹlẹ̀. Ogun àwọn Fúlàní ṣẹlẹ̀. Àwọn Fúlàní invade Ọ̀yọ́ Ilé. Aláàfin kúrò ní Ọ̀yọ́ Ilé, ó padà lọ sí Nìkì. Ṣé ń gbọ́ mi? Ó padà lọ sí Nìkì. Ìgbò tó wá yá, ọ̀dọ́ níbodè máa gbọ́ ọ̀rọ̀ yìí o, torí wọ́n lọ́mọ Aláàfin tó wà ń bí. Ìgbà tó kúrò ní Nìkì, ó padà wá sí Ṣakí. Ibi tá a wà yìí, ilé ọba ni wọ́n máa ń pè ní Ṣakí. Ilé ọba ni wọ́n máa ń pè. Ibi tí wọ́n ń pè ní ààfin wà o. Ṣé mọ̀ àbí ẹ̀ mọ̀? Ìgbà tí Aláàfin kúrò ní Nìkì, ibi tó dé sí ni wọ́n ń pè láàfin, ó sì wà bẹ́ẹ̀ dì sí. You see there, ilé ọba tí wọ́n máa ń pè bí tá a wà yìí. Ẹ yẹ kí wọ́n sọ̀kọ́ fún yín. Ọ̀kẹ́rẹ́ Ṣakí palace wa kọ́ yìí tẹ́lẹ̀. Ẹ̀yin ọmọ Ṣakí tẹ̀ wá bí bẹ́ẹ̀ ni àbí ẹ̀kọ́? Palace Ọ̀kẹ́rẹ́ Ṣakí kọ́ yìí tẹ́lẹ̀. Àwọn Aláàfin tí wọ́n wà níbí, ìkànnù wọn ní ààfin ó wà sàláìsì. Ìgbòho, Ìgbòho ọba àgbò níbi tí wọ́n máa ń sin ọba sí ní Ìgbòho, tí wọ́n ń sin àwọn Aláàfin sí, ó wà ń Gbòho àbí? Bí bóyá ọ̀rọ̀ bọ̀tọ̀ òye obìnrin tọ́jọba yẹn, ọ̀rọ̀ bọ̀tọ̀ Ṣakí ló kú sí. Ìgbà tó wá kú ní Ṣakí, ọ̀kẹ́rẹ́ yẹn, awọ ẹran kan náà fi ráàpẹ̀, awọ ẹran náà fi ráàpù kú yẹn. Ìgbà yẹn ìsàlẹ̀ yẹn la wà. I'm going to build an annex of this palace in that place. Ìgbà tí wọ́n gbé ọ̀rọ̀ bọ̀tọ̀ ẹ mo rí ẹ ọ̀nà níbodè. I have to tell this story. No, I have to say this story. Mo fẹ́ káwọn èèyàn mọ̀ bí position Ọ̀kẹ̀rẹ̀ àtàláàfin ṣe wà. A gbọ́dọ̀ dálẹ̀. Ọ̀rọ̀ bọ̀tọ̀ wọ́n á rápẹ̀ ní awọ ẹran níbi tá a wà yìí. Ọ̀kẹ́rẹ́ fún wọn ní 100 guards kí wọ́n gáàdì Aláàfin lọ sí gbọ́ ọba ní Ìgbòho. Unfortunately, when they got to this place, gbàtí wọ́n débi táwa yìí, wọ́n rà ọba yẹn, ó jábọ́ sí bíbá. Gbà tó jábọ́, tẹ̀wọ́n pígbà yẹn gbogbo nǹkan táwọn èèyàn wọn bá ṣe, wọ́n á bí fa. Gbogbo ẹ̀yin tẹ́ bá pèrè ayín lọ́ba, tẹ́ pèrè ayín lójòyè, ẹ máa bí fa lọ́rọ̀. Ṣé ti gbọ́? Wọ́n bí ifá. Ifá wa sọ pé ibi báyìí ni palace gbọ́dọ̀ wà. Ẹ́ ìyẹn ni wọ́n ṣe pé àwọn bàbá kan wà ní ìsàlẹ̀ yẹn o, tọ́jú pé bẹ́ẹ̀ wọ́n sùn sí. Ìgbà tí Ifá wa sọ pé bí ni wọ́n gbọ́dọ̀ gbé palace wà, ó ṣe tó ṣe jẹ́ pé ibi ni palace wà dé ní nìyẹn. Tẹ́nìkan máa sọ pé Aláàfin báwo lẹ ṣe ń ṣe kíní, kò sí nǹkan táwọn ò lè ṣe pẹ̀lú Aláàfin. Ọmọ bàbá kan náà jọ ni wá. Níjọ́ kìíní àná tí mo lọ sọ́dọ̀ Adéyẹmí, mo lọ sọ́dọ̀ bàbá after gbà tí mo ti ṣe coronation, mo ti ṣe everything ni mo tó lọ. Ah, bàbá wa ní ká Alidu, kí ló dé? Alidu ló máa ń pè mí. Báwo wà látọjọ́ yìí ẹ fún wa kì í yàn ní bàbá ní kí máa jókòó ṣáájú kò máa sọ. The very first day tí mo lọ sọ́dọ̀ bàbá yìí, I swear before God and man, Ó ní Alidu wọ́n ló jọba Ṣakí. Mo wá sọ fáwọn ará Ọ̀yọ́ ńjọ́ yẹn, mo ní bàbá yín yìí òòṣà ni o.
Adéyẹmí alówó lódù bí ìyèrè láìwọlá ọmọ olùkú ewu ibi ọwọ́ alápàǹdẹ̀dẹ̀ àtàndá ní bárẹ̀lẹ̀ ìyá ẹ̀kọ́rọ́ ibi ọwọ́ tó láárí ìní báwọlé bàbá tó bí encyclopedia làtàndá ní gbogbo adúláwọ̀ káàbàtà.
Mo ní òòṣà ni bàbá yìí o. Bàbá ní ah, Alidu o wàhálà tọjọ́ yìí mọ̀. Mo ní ah, bàbá, mo ní ọmọ yín ni mí. Mo ní sẹ́rí inú ilé ta wà yìí, mo lájọ ní ni. Ẹ̀yin olóyè tẹ́ bá wà ń bẹ̀ yẹn, ó yẹ kẹ́ ẹ rántí o. Mo nínú ilé yìí àjọ ní ni. Mo lé mi gangan ọmọ Ìlàkà Olókùúta ni mí, torí pé ìyá mi Ìlàkà Olókùúta ni. Mo ní ọmọ wálé ni mí. Ẹ màá bẹ ẹ̀yin Ọ̀yọ́, ẹ dákun, ẹ bá wa súnmọ́ bàbá yìí dáadáa. Ẹ dá òkun, ẹ bá wa súnmọ́. Ọlọ́run ti gbé sípò àgbà ọmọdé ni. Ẹ súnmọ́, ẹ má dalẹ̀ o. Ẹni bá dalẹ̀ abálẹ̀ lọ ni o. Ẹni bá dalẹ̀ abálẹ̀ lọ ni. Kábíyèsí, gbogbo Ṣakí kí yín, inú gbogbo Ṣakí dùn ẹ wá sí Ṣakí. Ẹ ṣeun gangan, mo dúpẹ́ lọ́wọ́ yín. Fìdítì mi ní sọ̀rọ̀ tiẹ̀ sí.
Ọ̀rọ̀ ọjọ́ mi ní aláìlúwà ọba Ọ̀kẹ̀rẹ̀.
Ọmọ mi ní onífìdítì. Nígbà tí Aláàfin bẹ̀ wá ní Ọ̀wẹ́ ìjà ogun, nígbà tí èyí ti Ìbàdàn yín ti ń jẹ́ ẹ́ Tógunmọ́lá ń da Olúbàdàn láàmú. Ní Ògúnmọ́lá kọ́, àwọn Ìjàyè. Ìjàyè.
Ọ̀kẹ̀rẹ̀ Àjàyí olóko àáyẹn yàpáyàrí ọmọ abéjì wáyé jẹ́ bọ́dà ọmọ ìyàsọ̀.
Ó ṣe a ní láti opportunity ni mo nílé ní láti sọ ohun tí mo ń sọ yẹn. Ìgbà tí ogun Ìjàyè ṣẹlẹ̀, wọ́n ń bá Aláàfin jà. Aláàfin wá pè Ọ̀kẹ̀rẹ̀ pé káwa bá wọn jà bẹ́ẹ̀. Àwọn bàbá tiwa wọ́n á dé ìgbà tí wọ́n jagun jagun jagun, wọ́n ti gba gbogbo àwọn ọmọ wọn láwọn ọmọ jagun kéékèèké, ọmọ Ìjàyè kéékèèké.
Gbogbo ogun Ìjàyè kéékèèké, Ọ̀kẹ̀rẹ̀ Àjàyí àdóńlọ́gbàgbọ́n wọn jù sí gbókúmọ́lú retí bàbá wọn tó rí wọn lógun. Onígbọ̀wọ́ òkè ògùn ẹjẹ́ Fìdítì ilẹ̀ ní àyín náà kí gbogbo wa ó wà ń jẹ ìlọ̀kẹ̀rẹ̀ Àjàyí àdóbi tẹ Fìdítì.
Àwọn bàbá wa wá ní pé ah, ìgbà tí wọ́n ti gba ogun àwọn ọmọ Ìjàyè, àwọn ní ẹjẹ́ àjòkò mi ká Fìdítì ká Fìdítì. Àwa la ọmọ mi lòun, ṣùgbọ́n kò yí wálé. Àwọn bàbá wọn tó wà ńlẹ̀ yìí, bàbá Ayẹ̀jẹ̀wò, ẹ̀yin tẹ́ bá mọ bàbá Ayẹ̀jẹ̀wò, àwọn bàbá wọn tó wà ńlẹ̀ yìí, ọ̀rẹ́ kọ́lé oṣó ni wọ́n. Mo sọ pé bàbá, special tribute lọ́yẹ̀ kẹ́ máa mú wá, àwa làwa nìyí, ẹ̀yin lẹ́ni wá, we are together. Mo wá sọ̀tọ̀ yẹn fún bàbá. Bàtà wọn ti di Ṣakí, wọn mọ Fìdítì wọn o, ṣùgbọ́n wọ́n tó wà ń bẹ̀ máa wálé ló ti gbọ́. Lẹ́ẹ̀kan sí, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ọba Òkè Ògùn tẹ wà ń bí báyìí. Mo dúpẹ́ lọ́wọ́ yín púpọ̀. Ẹni tó wà ń bí báyìí, bàbá wa ní gbogbo wa, bàbá wa ní. Mo dẹ̀ fẹ́ kí ká rí gẹ́gẹ́ bí bàbá, mo fẹ́ ká rí gẹ́gẹ́ bí bàbá. Mo ti sọ ìtàn ti Ṣakí, kálukú ló ní tàn lú ẹ̀ bá níbi tó rí ti dá wa sí yìí, ẹ jẹ́ ká gbà wọ́n mọ̀ pé ó ń tẹ́lẹ̀ wá ń bí ìkan nínú àwọn Aláàfin, àbúrò Aláàfin ẹ̀ lòun náà jẹ́. Mo mọ̀ yẹn. Ṣùgbọ́n gbogbo wa, ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ kí agbègbè wa yìí kó lè lọ sókè. A dẹ̀ mọ̀ pé lágbára Ọlọ́run, lágbára àwọn aláṣekù wa, ìlú kálukú wa yóò lọ sókè. Ẹ ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ yín. Thank you.